Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Olúwa orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, wa wa o, Níyì tó, níyì tó, gbogbo àgbáyé.
Ní gbogbo ayé, Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó, ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló wò mí sàn. Bí kì bá ti ṣe oore ọ̀fẹ́ rẹ̀, ǹ bá ṣègbé o bàbá.
Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló gbà mí là. Oore ọ̀fẹ́ rẹ̀ ṣóun ló wò mí sàn. Bí kò bá sí torí ọ̀fẹ́ rẹ̀, ǹ bá ṣègbé o bàbá.
Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi o, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n
Lẹ́gbẹ̀rún Ahọ́n o.
Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, Ìṣẹ́gun oore rẹ̀.
Ògo rẹ̀ pọ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Àná mi sọ̀rọ̀, ó ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, Ọ̀la mi á sọ̀rọ̀,
Sọ̀rọ̀, ó ṣe o, ó tún sọ̀rọ̀, ẹ ṣeun bàbá. Á sọ̀rọ̀ ògo rẹ̀ o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Bí rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Bí rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o?
Alágbára.
Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára.
Ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára,
Ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára.
Aládé ògo, aládé ògo.
Aládé.
Aládé ògo, aládé ògo.
Aládé.
Ó gbé ògo kárí ògo.
Ògo.
Aládé ògo máa wọlé.
Wọlé o.
Ó gbé ògo kárí ògo.
Ògo tó ga o.
Aládé ògo máa wọlé.
Sáàrin wa o. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé.
Àtìlẹ́yìn lójú máa ti ní mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn tójú má ti ní mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn tójú máa ti ní mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn tójú má ti ní mo yọ̀ ọ́.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà.
Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ọmọ Jésù Kristi, ìwọ tí gbogbo agbára ayé àtọ̀run bẹ níkàáwọ́ rẹ, ìwọ tó kún fún àánú àti oore ọ̀fẹ́, tó fi ara rẹ ṣe ètùtù ìrúbọ fún ìgbàlà aráyé.
A mọ rírì rẹ lórí ayé wa. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti ìyìn wa. Jésù, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ̀mí Mímọ́, ìwọ tó gbà láti wá láti mọ jẹ́ olùtùnú, olùtọ́, olùkọ́ àti olùdarí fún ayé wa ní gbogbo ọ̀nà. A mọ rírì rẹ o, ó yá, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, fún ìṣera yín lọ́kan láàrin wa ní àkọ́tún ní òní, láti fi dára rere nínú ayé wa ju ti àtẹ̀yìnwá lọ, láti mú kí ògo ayé nìkan kó tún búyọ ju àtẹ̀yìnwá lọ. A sọ wípé ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn fún gbogbo oore ayọ̀ tí ẹ ó ṣe nínú ayé wa, nínú ìrìn àjò ọjọ́ tòní, nínú ẹ̀kọ́, nínú orin, nínú àdúrà wa, a mọ̀ lóore o. Nítorí pé ẹ̀rí rere nìkan ló kù wá kù táwọn ọmọ jẹ́ láti ní. A sọ wípé ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn, àti àwa àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a sọ wípé ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ, fún àṣẹ àti ìmísí àti ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí ìwọ ti sọ̀kalẹ̀ láti mọ dábìrì ayọ̀, láti fi dá ẹnì kọ̀ọ̀kan dá wà dára rere. Gba ọpẹ́ àti ìyìn wa títí láwọn ọmọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Lónìí, nínú ìwé Ìhìnrere ti Jòhánù orí 11, ìyẹn 11, láti gbé ṣiṣẹ́. So Ìhìnrere ti Jòhánù orí 11 yìí, láti bẹ̀rẹ̀ títí dé ìparí rẹ̀ láti ṣiṣẹ́, ṣùgbọ́n a mọ̀ mú ní díẹ̀díẹ̀ títí tá fi parí orí 11 yẹn, nítorí àwọn kókó tó ṣe iyebíye púpọ̀ wà nínú rẹ̀ tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹnì kọ̀ọ̀kan wa àti gbogbo ènìyàn lágbàáyé kí wọ́n dìmú láti lè mọ irúfẹ́ tí ó ní sí wa, àti wípé kí ni bó ló ti ká rìnrìn àjò wa, àti kí ni àwọn ohun tí ó yẹ ká máa retí láti ọ̀dọ̀ rẹ̀, àti bó lòun ṣe ń ṣiṣẹ́ láàrin àwọn èèyàn fẹ́ rẹ̀. Amen. So lónìí, a bẹ̀rẹ̀ láti orí ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 7, ṣùgbọ́n ká má bàa di wípé a fo àwọn ẹsẹ̀, àwọn tí ibi tí kókó wà ní ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 7, ṣùgbọ́n a mú láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Arákùnrin kan sì ṣe aláìdá.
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 Lásárù, ará Bẹ́tánì, tí ń ṣe ìlú Màríà
Lásárù, ará Bẹ́tánì, tí í ṣe ìlú Màríà àti Màríta, Arábìnrin rẹ̀.
àti Màríta, arábìnrin rẹ̀. Màríà náà ni ẹni tí ó fi òróró
Màríà náà ni ẹni tí ó fi òróró
ìkunra kùn Olúwa,
ìkunra kùn Olúwa,
tí ó sì fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀ nù.
Tí ó sì fi irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀.
Arákùnrin rẹ̀ ni Lásárù ń ṣe,
Arákùnrin rẹ̀ ni Lásárù ń ṣe,
ará ẹni tí kò dá.
Ará ẹni tí kò dá.
Nítorí náà àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí wípé,
Nítorí náà àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí pé,
Olúwa, wò ó, ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá.
Olúwa, wò ó, ara tí ìwọ fẹ́ràn kò dá.
Nígbà tí Jésù sì gbọ́,
Nígbà tí Jésù sì gbọ́, ó wí pé,
ó wí pé, àìsàn yìí kì í ṣe sí ikú,
àìsàn yìí kì í ṣe sí ikú,
ṣùgbọ́n fún ògo Ọlọ́run,
ṣùgbọ́n fún ògo Ọlọ́run,
kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀.
Kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀.
Jésù sì fẹ́ràn Màríta
Jésù sì fẹ́ràn Màríta
àti arábìnrin rẹ̀ àti Lásárù.
àti arábìnrin rẹ̀ Àti Lásárù.
Nítorí náà, nígbà tí ó ti gbọ́ pé
Nítorí náà, nígbà tí ó ti gbọ́ pé ara rẹ̀ ò dá,
ara rẹ̀ kò dá, ó sì gbé ijọ́ 2 sí i
ó sì gbé ijọ́ 2 sí i níbi kan náà
níbì kan náà tí ó gbé wà.
tí ó gbé wà.
Ǹjẹ́ lẹ́yìn èyí ni
Ǹjẹ́ lẹ́yìn èyí,
ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé,
ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé,
ẹ jẹ́ kí a tún padà lọ sí Júdà.
Ẹ jẹ́ kí a tún padà lọ sí Júdà.
Amen.
Amen.
Tá a bá wo ibi tí ẹsẹ̀ Bíbélì ti gbé parí, tá a ti gbé dánu dúró, sorry, tá a ti gbé dánu dúró yẹn ní ẹsẹ̀ 7, a rí wípé a sọ wípé nígbà tí Jésù gbọ́ nípa àìsàn tí ń ṣe Lásárù, èyí tí í ṣe ọ̀rẹ́ rẹ̀ tó fẹ́ràn, ó tún ṣe ijọ́ 2 sí i níbi tí wọ́n ti wá bá láti wọ́n gbé sọ, ara ọ̀rẹ́ rẹ̀ dá, ara ọ̀rẹ́ rẹ̀ kò yá o, kó wá fún ní, kó wá mú lára dá. Lẹ́yìn ìgbà tó ṣe ijọ́ 2 tán, ìyẹn pé ó wà nínú ètò ìsọjí. Nígbà tó wà nínú ètò ìsọjí yẹn, ó ṣe tán, ó parí ìsọjí ijọ́ 2 níbẹ̀ tán. Ni wọ́n á tún sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé káwọn tó padà lọ sí ìlú wo ló pé, ó ní káwọn tó padà lọ sí Judea, dípò kí wọ́n lọ síbi tí ọ̀rẹ́ rẹ̀ tó fẹ́ràn tí ń ṣàìsàn láti lọ mú lára dá. Ń sọ fún àwọn ọmọ rẹ̀ pé káwọn tó lọ sí Juda, yẹn pé wọ́n tún lọ sí ìsọjí ní Judea.
Nígbà tí wọ́n bá parí ìsọjí Jùdíà, ìgbà ni wọ́n á sì wá padà wá láti wá wo Lásárù tí ara rẹ̀ ò dá. Èyí tó túmọ̀ sí wípé Lásárù kò lè di àkókò yẹn nígbà tí wọ́n wá bá, nítorí pé àwọn Maria àti Marita tí wọ́n ránṣẹ́ sí Jésù wípé ara Lásárù ò yá, wọ́n ti mọ̀ wípé ń dà láàmú, tí Jésù ò bá tètè dé láti mójútó, kò sí àní-àní, Lásárù ṣe kí ni? Yóò kú. Amen. Jésù náà sì mọ̀ wípé Lásárù ó ṣe kí ni? Yóò kú, ṣùgbọ́n kò ṣe kí ni? Kò lọ lásìkò tí wọ́n pè, lásìkò tí wọ́n ránṣẹ́ sí. Now, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹta nísìn. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀? Nítorí náà, àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí i wípé, Olúwa, wò ó, ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Nígbà tí Jésù sì gbọ́, ó wí pé, àìsàn yìí kì í ṣe sí ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run, kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀ ni. Ohun tí a fẹ́ ká mọ̀ ní kókó nínú àwọn ẹsẹ̀ Bíbélì nípa àwọn ìṣẹ̀lẹ̀ yìí, òun ni wípé ìgbà tá à ń ké pe Ọlọ́run ní àárọ̀, ní ọ̀sán, ní òru, láìsinmi àsárẹ̀, kì í ṣe pé Ọlọ́run ò gbọ́ titi wa, kì í ṣe pé Jésù ò gbọ́ titi wa, kì í ṣe pé kò rí titi wa rò. Níwọ̀n bá tí a ti jẹ́ elétí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ àti ìfẹ́ rẹ̀, tó ń ṣe rìn nínú ìlànà rẹ̀, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe béèrè lọ́wọ́ wa. Níwọ̀n bá tí a ti kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, níwọ̀n bá tí a ti kúrò lójú ọ̀nà tó fi wá sí, níwọ̀n bá tí a ti jókòó níbi tó ti ní ká ti jókòó, níwọ̀n bá tí a ti dúró níbi tó ti ní ká ti dúró, níwọ̀n bá tí a ń ṣe àwọn nǹkan bó ṣe béèrè lọ́wọ́ pé ká ṣe kí ni o, ká ṣe. Ó ń gbọ́ titi wa nígbà gbogbo, yẹn pé ó wà nítòsí ọ̀dọ̀ wa ní ìgbà gbogbo. Tó bá wà nítòsí wa nígbà gbogbo, kí ló tó fi dá wa lóhùn? Kò dá wa, kì í ṣe pé kò dá wa lóhùn, kò kàn farahàn fún wa ni. Yẹn ni pé ó ń rí wa, ó mọ̀ wá, ó ń kíyèsí wa, ó mọ ohun gbogbo tí ń lọ nípa wa. Ó mọ ohun tá à ń ṣe, ó sì mọ tá à ń là kọjá, ó sì mọ kí ni tí ẹnìkọ̀ọ̀kan wa nídìí. Èyí ló yẹ kó sọ wípé kí ni àìsàn yìí kì í ṣe sí ikú. Ṣé òun ti débẹ̀ ni? Ṣó rí nígbà tí ṣàìsàn ni? Ṣó wà bẹ́ẹ̀ ni? Kí àgbà wo ló ti kúrò lọ́dọ̀ Lásárù kẹ́yìn? Àti tó ti ń kiri káàkiri láti máa ṣe ìsọjí, láti máa wo àwọn èèyàn sàn, láti máa gba àwọn èèyàn là. Kó rò pé wọ́n wá ránṣẹ́ sí wípé ara Lásárù ò yá. Ṣùgbọ́n ó ń sọ wípé àìsàn yìí kì í ṣe fún kíni o, sí ikú, láì jẹ́ pé ó rí. So èyí ń sọ fún wa wípé, èyí sọ fẹ́nì kọ̀ọ̀kan wa lónìí wípé ibikíbi yòówù kó wù ká lè wà, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa àti Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ la jọ ṣe kíni o, la jọ wà níbẹ̀. Ìrìn àjò yòówù kó wù ká lè máa rìn, àwa àti Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ la jọ ṣe kíni o, la jọ ń rìnrìn àjò yẹn. Ohun yòówù kó wù ká lè máa ṣe, àwa àti Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ la jọ ṣe kíni o, la jọ ń ṣe. Yẹn ni pé Ọlọ́run ò fìgbà kọ̀ọ̀kan jìnnà sí wa, Jésù ò fìgbà kọ̀ọ̀kan jìnnà sí wa, bẹ́ẹ̀ ni Ẹ̀mí Mímọ́ kò fìgbà kọ̀ọ̀kan jìnnà sí wa. Níwọ̀n ìgbà tí àwa gan tìkára wa tá a bá ti jìnnà sí, níwọ̀n ìgbà tí àwa gan tìkára wa tá a bá ti kọ̀yìn sí, níwọ̀n ìgbà tí àwa tìkára wa tí a bá ti bẹ̀rẹ̀ sí pé sọ wípé ọ̀rọ̀ rẹ̀ sú wa, níwọ̀n ìgbà tí a bá ti kúrò lójú ọ̀nà tí ó fi wá sí, níwọ̀n ìgbà tí a bá ti dìde kúrò níbi tó ní ká jókòó sí, níwọ̀n ìgbà tí a bá ti kúrò níbi tó ti fi wá sí pé ká ti dúró, a rí pé kí ni, ó sì wà pẹ̀lú wa nígbà gbogbo. Yẹn pé ó rí gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa, ó rí gbogbo tí à ń là kọjá, ó rí gbogbo tí ń dojúkọ wa, ó sì rí ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan ṣe sí wa pẹ̀lú. Amen. Gbogbo bá a ṣe ń rò lọ́kàn ní tí a fẹ́, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló ń rí, ló sì ń gbọ́. Ohun gbogbo tí ń wù wá ní ọkàn tí a fẹ́ láti ní, gbogbo ẹ̀ ló ń rí. Gbogbo bó ṣe ń bára bá ṣe ń ta wá láti ní, gbogbo bí a ṣe ń gbògbẹ láti ní, gbogbo ẹ̀ ló ṣe kí ni o, ló ń rí, ó sì ń gbọ́. Àwọn nǹkan tí a fẹ́ fi nǹkan wọ̀nyí ṣe, bó la ṣe fẹ́ lò wọ́n, gbogbo ẹ̀ ló ṣe kí ni o, ló mọ̀ ju àwa gangan lára lọ. Amen. Ṣùgbọ́n kò kàn dá wa lóhùn ni, kì í ṣe pé kò dá wa lóhùn. Àkókò tó yẹ kó dá wa lóhùn kò tí ní ò tí ṣe kí ni o, ní ò tí tó. Kí ló dé àkókò yẹn ò fi tí tó? Àkókò yẹn kò tí tó nítorí pé ó ní ìdí kankan tí ó fẹ́ kí ó jẹyọ nínú ayé wa, àti wípé kí ni, ó fẹ́ kí a mọ̀ wípé òun ń bẹ láàyè, agbára òun ṣe kí ni o, ó ń bẹ síbẹ̀, ó sì ń bẹ láàyè síbẹ̀. Èyí tó tún dàbí rẹ̀ ni wípé kí ni, ó fẹ́ ká mọ̀ wípé òun lòun ní agbára lórí ohun gbogbo, tí ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, tó sì lè fi ayé wa dára tí ó bá wù wá.
Ètò tó wá dàbí rẹ̀ ni wípé kí ni ó fẹ́ kí gbogbo ayé kí wọ́n mọ̀ wípé a ní ẹnìkan tó tó gbójúlé, tó tó gbẹ́kẹ̀lé, tó tó fẹ̀yìntì, tí kì í dojú tì ní, tí kì í sì dánikulẹ̀ lábẹ́ bó ti wù kí orí. Amen. A rí wípé nínú rẹ̀ náà, tá a bá tún kíyèsí àwọn kókó mìíràn tó tún tá tún kíyèsí láti àwà nínú ẹsẹ̀ kẹta àti ìkẹrin, a rí pé ó sọ wípé nígbà tí Jésù gbọ́ wípé àìsàn yìí, wípé ó wípé àìsàn yìí kì í sì ṣe sí ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run, kí a lè yin ọmọ Ọlọ́run lógo nínú rẹ̀ ni. So gbogbo tí à ń là kọjá, gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa, gbogbo tójú wa rí, gbogbo táwọn èèyàn ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀gbin, kì í ṣe lásán ní gbogbo nǹkan wọ̀nyí lọ́lọ́run ò fi sọ̀rọ̀, ní Jésù ò fi sọ̀rọ̀, nítorí pé kí ni? Kí a lè yin Ọlọ́run lógo nínú Jésù Kristi tí ń ṣe ọmọ, ká lè yin Ọlọ́run lógo wípé lẹ́yìn rẹ̀ òun náà tún ní kí ni o, Ọlọ́run. Kí gbogbo ayé lè mọ̀ wípé gbogbo agbára láyé àti ní ọ̀run, ní òtítọ́ àti ní òdodo, ọwọ́ ta ló wà o? Ọwọ́ Ọlọ́run. Ẹni tí Ọlọ́run bá gbàlà nìkan ní ṣe kí ni o, ní rí gbàlà. Ẹni tí Ọlọ́run bá mú yọ nínú ewu, òun nìkan ní bọ́ nínú kí ni o, nínú ewu. So ara àwọn ìdí nìyí tẹ́ fi rí tó yẹ pé Ọlọ́run àti Jésù Kristi ẹ̀mí mímọ́ wọ́n fi mọ́ ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò sí lé ńgbà míì níwọ̀n bá tí wọ́n ṣe kí ni, wọ́n wà nílé pẹ̀lú wa nínú gbogbo tí a ṣe. Now, ohun àkọ́kọ́ tí Jésù fẹ́ ká mọ̀ ni wípé ẹ jẹ́ ká máa fi ọkàn balẹ̀ nígbà gbogbo. Ẹ jẹ́ kí ayọ̀ wa kó máa kún nígbà gbogbo. Ẹ jẹ́ kí inú wa kó máa dùn nígbà gbogbo. Ẹ jẹ́ ká máa ní ayọ̀ nígbà gbogbo nínú gbogbo yòówù tí a bá ṣe kí ni o, tá a bá ń là kọjá àti nínú gbogbo tí a bá ṣe. Nínú yòówù kó wù kó lè máa ṣẹlẹ̀ sí wa, nínú gbogbo yòówù kó wù káwọn yẹn lè máa ṣe sí wa gẹ́gẹ́ bí àdá, ẹ jẹ́ ká ayọ̀ wa kó máa ṣe kí ni o, kó máa kún. Ẹ jẹ́ ká ayọ̀ wa kó máa pọ̀ sí ní ojoojúmọ́ nínú Olúwa, pàápàá jùlọ láti máa yin Ọlọ́run, láti máa kọrin ọpẹ́ àti orin ìyìn sí, nítorí wípé kò sí ohun kan tó wà tó pamọ́ níwájú rẹ̀. Kò sí ohun kan tí à ń là kọjá tí kò sí kíni, tí kò rí, tí kò mọ̀ sí. Kò sí ohun kan tí ń ṣẹlẹ̀ sí wa tí kò rí, tí kò sí kíni, tí kò mọ̀ sí. Gbogbo ẹ̀ ló hàn kedere níwájú rẹ̀. Kò ní ṣe pé agbára ni ò sí fún un láti ṣe kíni o, láti gbà wá, àbí láti ṣe fún wa, àbí láti ràn wá lọ́wọ́, àbí láti gbé wa lórí sókè. Ibi tí Jésù wà, Jésù lè sọ̀rọ̀ wípé kí Lásárù kó gba ìwòsàn. Jésù sì gba ìwòsàn. Kì í ṣe dandan ni kí Jésù Kristi kó lọ síbi tí Lásárù wà kó tó di pé yóò gba ìwòsàn. Ìtọ́kàn nídìí pé kọ́kàn sọ̀rọ̀ àṣẹ àti agbára jáde, ó bá tán. Ṣùgbọ́n Jésù kò ṣe kí ni, kò ṣe eléyìí. Ìtọ́ sọ ni ẹ sọ tiẹ̀ dáhùn gan ni, kò tiẹ̀ dáhùn, òun bá prógrámù sọjí tiẹ̀ lọ ni. Ń tẹ̀síwájú nínú prógrámù tiẹ̀ tí ń ṣe. Orí ló fi dá wọn lóhùn wípé òun ti gbọ́, ó bá tán. Ń tẹ̀síwájú nínú prógrámù tiẹ̀. Amen. So èyí ń jẹ́ kó di mímọ̀ fún wa wípé èmi àti ẹ̀yin, gbogbo àkókò tí a bá ti wà nínú ìsìn, ètò àdúrà kan, ìdánilẹ́kọ̀ọ́ kan, àbí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ohun yòówù kó wù kó lè jẹ́, ibi tá a bá ti rí tí wọ́n sọ wípé a pè ìpéjọpọ̀ yìí ní ìpéjọpọ̀ fún Ọlọ́run, ẹ jẹ́ kí ara wa kó mọ́ balẹ̀. Ẹni yòówù kó wù kó lè mọ́ dé bá wa níbẹ̀, gbogbo ọ̀rọ̀ yòówù kó wù kó lè mọ́ bá wa sọ, ẹ̀tọ́ wo ni láti kọbi ara sí? Ohun kan tuntun yẹ ká kọbi ara sí ni wípé kí ni? Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí àdúrà àbí ètò tí ń lọ lọ́wọ́lọ́wọ́, ìtọ́lọ́run kọ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ìtọ́ tún dàbí rẹ̀, kò yẹ fún wa láti mọ kí ènìyàn ní àkókò tí ìsìn ń lọ, lákòókò tí ètò ń lọ lọ́wọ́. Àwọn mìíràn wà, ẹ̀rí àkókò tí ìsìn bá lọ nígbà yẹn, wọ́n mọ̀ mọ̀ pé àwọn kẹ ẹ̀ tí ìṣòro ọ̀fẹ́ nígbà tá a sọ pé ní orúkọ Jésù Kristi a bẹ̀rẹ̀ ohun gbogbo nínú wájú Olúwa. Ó yẹ kó ti yé gbogbo wa wípé kí ni, kò sọ̀rọ̀ wípé à ń kíyàn, à ń béèrè béèrè, à ń ṣe kíní kan mìíràn tó yàtọ̀ sí ohun tí í ṣe ti Ọlọ́run mọ́. Gbogbo èèyàn gbọ́dọ̀ wà ní ìfarabalẹ̀, ní ìdákẹ́rọ́rọ́ àti ní ìparọ́rọ́ níwájú Ọlọ́run, nítorí pé a wà níwájú ta ni? Ọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ, Ọlọ́run tó ju gbogbo ọba, gbogbo aláṣẹ, gbogbo olórí, gbogbo olóyè lọ. Ọlọ́run tó yẹ pé kò sí ẹni tí a lè fi ṣe àkàwé rẹ̀ àbí àfiwé rẹ̀, iwájú rẹ̀ láti kí ni o láwà. A rí pé èyí ni Jésù ṣe. Gbogbo bí wọ́n ṣe ń bá sọ̀rọ̀ tó wípé ara Lásárù ò yá, ohun kan ṣoṣo tó sọ ni wípé kí ni, àìsàn tí ń ṣe yìí kì í ṣe fún ti ikú, ṣùgbọ́n ká lè yọ Ọlọ́run lógo ni. Ó bá tán, ó ń tẹ̀síwájú nínú ìsọjí tiẹ̀.
Ó ń tẹ̀síwájú nínú prógámù tiẹ̀. Èmi àti ẹ̀ náà lónìí, àwọn kókó kan tó jẹ́ ká tún dì mú nìyẹn. Ní kí ni táwọn náà mọ̀ ṣe nígbà tí a bá wà lábẹ́ ìsìn? Kí ni táwọn mọ̀ ṣe nígbà tí a wà lábẹ́ ìsọjí? Kí ni àwọn nǹkan táwọn mọ̀ ṣe nígbà tá a bá wà nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, tá a sọ wípé ah, ìjókòó yìí àbí ìpéjọpọ̀ yìí o, ní orúkọ Olúwa la gbé ìjókòó yìí kalẹ̀? Níbi yòówù kó wù kó jẹ́, yálà ó jẹ́ ní church, yálà ó jẹ́ nílé, yálà ó jẹ́ ní ìta gbangba, yálà ó jẹ́ nínú ọkọ̀, ó jẹ́ ní ìgboro, ó jẹ́ ní sùkúù, ó jẹ́ ibi yòówù kó wù kó jẹ́, níbi iṣẹ́, ibi yòówù kó wù kó jẹ́, tá a bá sọ pé a gbé ìjókòó kalẹ̀ ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ àti ní orúkọ Olúwa, kódà kó bá jẹ́ ní mọ́sálásí, kọjá pé bí irú àwọn òde tí a máa ń ṣe lóríṣiríṣi, ìkómọ, ìyàwó, òkú, gbogbo yòówù kó wù ká lè máa ṣe, yálà ní mùsùlùmí ni o, yálà ní Kírísítẹ́nì ni o, tá a bá sọ wípé a ṣíde yìí ní orúkọ Olúwa, tí a bá ti di wípé wọ́n ti bẹ̀rẹ̀ ètò bí irú ètò sọmọ lórúkọ ní ìsìn, tá a ti wọ́n bẹ̀rẹ̀ ètò sọmọ lórúkọ yẹn pé wọ́n ti wọnú ìsìn kan lọ ni, ìtọ́ jẹ́ ìsìn níwájú Ọlọ́run, yálà ní mùsùlùmí, yálà ní Kírísítẹ́nì ni, wọ́n ti wọnú ètò kan lọ tó ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run. Gbogbo àkókò yẹn kì í ṣàkókò tí yẹn mọ́ kíyàn mọ́, kì í ṣàkókò tí yẹn mọ́ bá ọmọ ẹnìkejì sọ̀rọ̀ mọ́, kì í ṣàkókò tí yẹn mọ́ rí ti fóònù rò mọ́, kì í ṣàkókò tí yẹn mọ́ ṣe nǹkan míì tó yàtọ̀ sí wípé kí ni kíyàn ó sí etí rẹ̀ méjèèjì àti tìta àti tinú, kíyàn ó sì ran ojú rẹ̀ méjèèjì àti tìta àti tinú láti máa fi wo gbogbo ohun tí wọ́n ti ń ṣẹlẹ̀ níwájú nípa ọ̀rọ̀ Ọlọ́run, láti máa fi gbọ́ ohun tí ń jáde láti ẹnu àwọn àyànfẹ́ Ọlọ́run, láti mọ kí ni ohun tí wọ́n fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan dìmú nínú ìsìn tí ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni kò bá jẹ́ nínú prógámù mìíràn, kó sọ pé ìsọjí ìta gbangba, àbí wáàsí níta gbangba, àbí ìdánilẹ́kọ̀ọ́ níta gbangba, àbí ètò mìíràn, gbogbo bí yòówù kó wù kó jẹ́, tí wọ́n bá ti ń ṣètò kan tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run, irú àwọn àkókò yẹn kì í ṣàkókò tí yẹn mọ́ kíyàn mọ́, kì í ṣàkókò tí yẹn mọ́ béèrè béèrè lọ́wọ́ ẹnìkan wípé lágbájá sọ jẹ lánàá, sọ oṣù lánàá, sọ ọ̀tọ̀ lánàá. Ó lè béèrè gbogbo eléyùn nígbà tí ìsìn bá parí. Ìsìn tí wọ́n ṣe kì í ṣe ìsìn tí wọ́n ṣe rárá tí ò ní parí, wọ́n padà sí orí ọ̀fẹ́, wọ́n padà sí rábànà bó ti wù kí ó pẹ́ tó. So àkókò tí wọ́n bá tí ì ṣe orí ọ̀fẹ́, tí wọ́n bá tí ì ṣe rábànà, ẹ̀tọ́ rẹ ò ní láti máa ṣe ohunkóhun kan ju pé kó sí etí rẹ méjèèjì, kó ya ojú rẹ méjèèjì láti máa fi fọkàn bá ohun tí Ọlọ́run fẹ́ kó mọ̀ nínú àwọn ètò yẹn lọ. Nígbà tí wọ́n bá ti ṣe orí ọ̀fẹ́, tí wọ́n ṣe rábànà tán, ìgbà yẹn nísìn, ẹni tó bá fẹ́ bá sọ̀rọ̀ lè mọ̀ bá sọ̀rọ̀, ohun tó bá fẹ́ kí, ohun tó bá fẹ́ mọ̀ pé ó lè mọ̀ pé ìkóhun yòówù tó bá fẹ́ ṣe nísìn, ó lè ṣe kí ni, ó lè mọ̀ ṣe bọ́ bá ṣe wọ̀, nítorí wípé Ọlọ́run ti ṣe oore ọ̀fẹ́ àti ṣe rábànà, àǹfààní ti wà láti mọ̀ ṣe ohun mìíràn. So nípa ṣíṣe léyìí, a rí wípé ògo Ọlọ́run yóò mọ̀ buyọ nínú ayé rẹ̀. Nípa ṣíṣe léyìí, ó rí pé ó máa rí ojú rere àti àánú àti ọ̀nà rere Ọlọ́run. Nípa ṣíṣe léyìí, ó rí nínú ìsìn yẹn, ó ṣe alábàápàdé Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò kàn lára, àánú Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ, Ọlọ́run yóò sì jẹ́rìí agbára rẹ̀ nínú ayé rẹ pẹ̀lú. So ṣùgbọ́n tó bá ti ṣe léyìí, ohun túmọ̀ sí wípé ó bu ọlá fún Ọlọ́run, ó fún Ọlọ́run ní ọwọ́ rẹ̀, ó ń tẹ ojú Ọlọ́run mọ́lẹ̀. A rí i pé inú Ọlọ́run kì í dùn sí àwọn tí wọ́n máa ń rí i fín. Ni wọ́n ń ṣe ètò lọ tọ́jọ́ mọ́, yálà ó jẹ́ nínú ìsìn, ó jẹ́ nínú ètò àdúrà, àbó jẹ́ nínú ìsọjí kàbí ní ìpàgbàgbà, ohun ètò yòówù kó tí wọ́n á sọ pé ní orúkọ Ọlọ́run, a ṣí ìjókòó yìí, àbí a ṣí ìpàdé yìí sílẹ̀, àbí a ṣí ètò ayẹyẹ yìí sílẹ̀, wọ́n wá tún wá ń ṣe nǹkan míì. Ìtàn sọ ni wípé kí ni, kí lọ́lọ́run ó fi ọ́ ṣe? Ìtàn sọ wípé Ọlọ́run ò jámọ́ kankan níwájú rẹ̀, ò rí Ọlọ́run fín. Níwọ̀n bá ti jẹ́ pé níwájú adájọ́, níwájú mẹ́ẹ̀, níwájú ààrẹ orílẹ̀-èdè, níwájú ọba aládé, ò lè ṣe gbogbo eléyàn. Ọlọ́run tó wá ju gbogbo wọ̀nyí lọ, ó wá ń ṣe bó ṣe wọ̀ níwájú rẹ̀, àrífín ńlá ni. Eléyìí kì í múnú Ọlọ́run dùn. Ọlọ́run máa ń karú àwọn tí wọ́n ṣe irú kan bẹ́ẹ̀ kún àwọn onígbéraga ènìyàn. Ẹ ti mọ tọ́lọ́run sọ nípa àwọn onígbéraga. A kọ́ wípé ojú Olúwa pamọ́, ó korò, ó sì burú sí àwọn onígbéraga. Ṣùgbọ́n ojú Olúwa ó mọ́lẹ̀ kedere, ó sì yọ́nú sí àwọn onírẹ̀lẹ̀. So má jẹ́ onígbéraga. O lè má jẹ́ onígbéraga, ṣùgbọ́n tó bá ti ń ṣe àwọn nǹkan báyìí nípa wípé ká mọ rojọ́ lábẹ́ ẹ̀kọ́ àbí lábẹ́ ìsìn àbí lábẹ́ ètò, ibi láti gbé sọ wípé a gbé ìjókòó kalẹ̀ ní orúkọ Ọlọ́run, o ti ń tẹ ojú Ọlọ́run mọ́lẹ̀, o ti sọ́ra rẹ̀, o ti di onígbéraga láàrin yẹn. Èyí tó fi jẹ́ wípé gbogbo ìgbà a fẹ́ a kọ̀, a gbọ́dọ̀ máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, nítorí pé onírúurú ọ̀nà là gbé ń ṣẹ̀ níwájú Ọlọ́run táwọn ò kíyèsára wípé à ń ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láwọn yẹn tí wọ́n ṣe, wọn ò mọ̀. Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣèkà, àìmọ̀ ní ṣe wọ́n. Ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì láti pé kí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó máa jáde púpọ̀ Fún àwọn ènìyàn, káwọn èèyàn kí wọ́n lè ní òye nípa ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, báwo la ṣe ń rìn àti báwo la ṣe ń gbé pẹ̀lú Ọlọ́run láti máa rí ojú rere, àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. So a sọ fún wa nípa àtẹ̀síwájú nínú àwọn kókó mìíràn tí tó yẹ ká dìmú nínú ẹsẹ̀ kẹta sí ìkẹrin. A ti sọ nípa pé Ọlọ́run gbọ́ tiwa, ó sì mọ tá à ń là kọjá, ó sì mọ tó yẹ ká ṣe. Ó lè sọ̀rọ̀ ẹ̀kan náà kí kíni, kí ìṣòro ayé wa kó yanjú, ṣùgbọ́n kò mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ni, nítorí pé kíni, ògo tó yẹ kó jẹ́ ti Ọlọ́run kò tí ì tó àkókò láti fi hàn. Tó bá da Ọlọ́run ní ìsìn, tó bá irú èmi ní ìsìn, tó bá fún mi ní ohun tí mò ń fẹ́ ní ìsìn ní ìsìn, lóòótọ́ màá yin Ọlọ́run lógo, lóòótọ́ màá gbéga, lóòótọ́ màá kọrin yìí sí, lóòótọ́ màá máa sọ nípa ìfẹ́ rẹ̀. Ṣùgbọ́n kan tí bẹ́ẹ̀ ni wípé kí ni, àwọn èèyàn ò ní fi gbogbo ara yin Ọlọ́run yẹn bó ti yẹ kí wọ́n ṣe kí ni, bó ti yẹ kí wọ́n yìn. Àwọn èèyàn ò ní fi gbogbo ara gbà wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run yẹn alágbára ni, kò sẹ́ni bí rẹ̀. So èyí tí tó fi jẹ́ wípé dísìn Ọlọ́run sì ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò sí kí ni, òun ò sí lé. So èyí ló ń fi mí lọ́kàn balẹ̀ torí pé mo mọ̀ pé Ọlọ́run mọ tí ń ṣe ju bí èmi gan ṣe lérò lọ. So Ọlọ́run retí wípé kí àwọn ènìyàn kí wọ́n lo gbogbo ipá àti agbára láti sọ wípé kí ni, àwọn ti parí iṣẹ́ lórí ayé mi tán. Ìgbà yẹn òun wà dìde nísìnyí láti jẹ́ kó di mímọ̀ fún wọn wípé kí ni, àní òun ni Ọlọ́run, lẹ́yìn òun kò sí kí ni o, kò sí Ọlọ́run mìíràn mọ́. Òun lálágbára, lẹ́yìn òun kò sí kí ni o, kò sí alágbára kankan mọ́. Amen. So ara àwọn ìdí tọ́lọ́run tí kì í sábà fi tètè dáhùn sí nǹkan tí ń ṣe tí èèyàn bá béèrè ní ọwọ́ rẹ̀ àti nǹkan tí èèyàn fẹ́ ni, kì í ṣe pé ó gbàgbé ènìyàn, kì í ṣe pé kò lè sọ̀rọ̀ àṣẹ lẹ́ẹ̀kan náà. So nǹkan mìíràn tó bá tún dáhùn lọ́gán, ó ṣe ṣókẹ́ pé ìwọ gangan fúnra rẹ, èmi gangan fúnra mi, kí n má lè lo àwọn nǹkan yẹn bó ti tó àti bó ṣe yẹ. Ọ́ kọ́ ẹ pé màá lò bó tó àti bó ṣe yẹ, wàá lò bó tó àti bó ṣe yẹ, ṣùgbọ́n kò ní pẹ́, kò ní jìnnà tí ó tún fi bàjẹ́ ní ọwọ́ rẹ. Kéyìí kó má bàa ṣe rí bẹ́ẹ̀. Ìdí ni tó fi jẹ́ wípé Ọlọ́run fi máa ń ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ kó tó di pé yóò dáhùn sí ìbéèrè àti àbí ohun tí ọ̀pọ̀ ènìyàn ń gbògbẹ fún. Ṣùgbọ́n ní gbogbo àkókò wọ̀nyí, ní tí ó yẹ ká mọ̀ sí ni pé ká jẹ́ ẹni tó ń ṣe kíni o, tó ń gbàdúrà láì sinmi àti láì ṣe kíni o, àti láì sáré. Ká jẹ́ ẹni tó ń wojú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ká má sì jẹ́ ẹni tó ń ṣe kíni, tó ń wá ìrànlọ́wọ́ lọ síbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run, nítorí pé kò gbàgbé rẹ, kò ké pé tí o sì jí sí igbe àti ẹ̀bẹ̀ rẹ. So bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ rẹ̀ kò sì kúrú sí ọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ké pè mí, èmi ó gbọ́. Bó ṣe ń ké pè, ó ń gbọ́. Ṣùgbọ́n nítorí pé àkókò àti mú kí ògo àti nǹkan jẹ́ tirẹ̀ kò tí tó náà ló fà. So kí ògo ńlá kó lè jẹ́ tòun lọ́wọ́ yìí, kí àwọn èèyàn kí wọ́n lè bu ọlá fún ọ ju bí ìwọ gangan ṣe ń retí lọ ló fà tó fi jẹ́ wípé kí ni, ó sì tún ṣe sùúrù, àti wípé kí iyè rẹ kó lè ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan púpọ̀ wípé àti àwọn kankan bẹ tọ́jú ohun kọ̀kọ̀. Gẹ́gẹ́ bí mo sì mọ́ sọ, èmi ní ìsìn, àwọn nǹkan tó jẹ́ kí èmi ó ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ì bá ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ gan ni ì bá ti kú, nítorí wípé èmi ò bá mọ̀ tẹ gbogbo ẹ̀ gàùgàù ni. Ṣùgbọ́n nítorí wípé àmọ́ àtètè dá mi lóhùn, ó jẹ́ kí n ní òye nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó jẹ́ kí n mọ kí ni tá à ń pè ní ènìyàn, ó jẹ́ kí n mọ irú èèyàn wọn, irú nǹkan tí ènìyàn lè ṣe sí ènìyàn àti àwọn nǹkan mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti pé bó lèèyàn ṣe máa ń gbé pẹ̀lú ènìyàn. Nǹkan púpọ̀ lọ́lọ́run máa fẹ́ kí a mọ̀ lọ́fà tó fi rí wípé fífi mọ́ ṣe sùúrù fún wa lọ́pọ̀lọpọ̀ títí tí àkókò bá tó yóò fi lè dáhùn sí ìbéèrè wa àti ìdáhùn wa. So má jẹ́ ká gbàgbé òkè a lè yin Ọlọ́run lógo nínú ọmọ, àti pé kí gbogbo ògo kó lè jẹ́ ti Ọlọ́run. Ìlọ́fà tó sọ pé eléyìí kìí ṣe fún ikú tí ò fi tí lọ láti lọ dá Lásárù lóhùn. So níbi láti gbé dánu dúró nínú ẹsẹ̀ kẹrin yẹn, tó bá dọ̀la ẹsẹ̀ karùn-ún, ìkẹfà sí keje láti lọ mẹ́nubà. So ohun tó sọ ni wípé àìsàn tí Lásárù ṣe kìí ṣe fún ikú. Amen. Ìṣòro tí mò ń là kọjá, ìṣòro tó ń là kọjá, ìṣòro tó ń là kọjá, ìṣòro tẹ́nì kọ̀ọ̀kan wà là kọjá, kìí ṣe fún ikú, kìí ṣe fún ẹ̀gàn, kìí ṣe fún ìdààmú, kìí ṣe fún ìpọ́nilójú, kìí ṣe fún ìjìyà, ṣùgbọ́n fún kíni o? Fún ògo Ọlọ́run ni. Ká lè yin Ọlọ́run lógo nínú ọmọ, ká lè yin ọmọ lógo nínú Ọlọ́run, kí gbogbo ayé lè mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run kò sí ẹnì kankan. Gẹ́gẹ́ bí olórin yẹn ṣe sọ wípé lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, alágbára mo mọ orúkọ rẹ̀, Lẹ́yìn Jésù, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o láyé lọ́run. Ọba mímọ́ lọ́ba tí mo sìn, tí mo sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ah, alágbára, mo mọ orúkọ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ pé lẹ́yìn rẹ, ìwọ náà tún ní. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé lẹ́yìn rẹ Ọlọ́run, ìwọ náà tún ni. Àní kò sí ẹlòmíràn mọ́ àfiwọ́ Ọlọ́run, alágbára lórí ohun gbogbo, aláṣẹ lórí ohun gbogbo, alákòóso lórí ohun gbogbo, ìwọ bá tí ń ṣe gbogbo nínú gbogbo ní àṣepé, ìwọ bá tí kì í ṣàṣìṣe, ìwọ bá tí kì í ṣàṣedànù, ìwọ bá sọ̀rọ̀ mọ́tàṣe. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ògo àti títóbi rẹ ní ayé mi, nítorí pé wọ́n jẹ́rìí agbára, wọ́n fi títóbi agbára rẹ hàn pé ìwọ ni Ọlọ́run, àyìn kò sí òmìnira lẹ́yìn rẹ. Ògo ni fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́ tó lórin yẹn sọ, ó ní sára rẹ, òṣùbà rẹ, sára rẹ o, òṣùbà rẹ, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o, sára rẹ, òṣùbà rẹ, sára rẹ o, òṣùbà rẹ, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé ojú rẹ ò pamọ́ sí mi lára, ìwọ sì ń gbọ́ tèmi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìlàkọjá mi kìí ṣe fún ikú, ṣùgbọ́n fún ògo àti ìlógo rẹ ni pé láìpẹ́ láì jìnnà máa jẹ́ tí gbogbo ayé ọmọ bá yọ̀ tí ó sì mọ kí kú oríire. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún gbogbo ìlàkọjá mi, èyí tẹ́ pé ojú rẹ kò pamọ́ kúrò lára ìlàkọjá mi, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ kò kúrú sí mi nínú ìlàkọjá mi, èyí tó pé gbogbo ìlàkọjá mi gbogbo kì í ṣe fún ikú, kì í ṣe fún ẹ̀gàn, kì í ṣe fún òṣì, ṣùgbọ́n fún ògo àti ìlógo rẹ ni. Láìpẹ́ láì jìnnà, àní máa jẹ́ tí gbogbo ayé àyìn wọ́n bẹ̀rẹ̀ sí ti paṣẹ rẹ̀ yín orúkọ ológo, tí wọ́n bẹ̀rẹ̀ sí báyọ̀. Olúwa, o ṣé, ológo jùlọ, o ṣé, olórí o ṣé, ìjìnlẹ̀ fẹ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo ṣí ọ̀nà ọba àwọn ọba, aláàánú mi ò, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, wípé àní ojú rẹ kò pamọ́ kúrò lára mi, àì láti mọ orí rẹ mi, àì nínú gbogbo ìlàkọjá mi, àti ọwọ́ rẹ bẹ́ẹ̀ ni kò kúrú sí mi, àì láti mọ gbà mí nínú gbogbo ìlàkọjá mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé gbogbo ìlàkọjá mi àní fún ògo àti ìlógo rẹ ni. Ìjọ tó fi mí lọ́kàn balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, àìní èrè ló kó mi kó èyí tí mo mọ̀ jẹ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tún lọ dúpẹ́ nígbà kẹta. Ó ní èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ Ọmọ, oore rẹ láyé mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá, Bàbá o. Èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ Ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yóò mọ yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi, nítorí pé oore rẹ sí mi kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Oore rẹ kò ṣeé ròyìn tán, nítorí pé ìwọ dára sí mi lọ́pọ̀lọpọ̀. Òun gbọ́ tèmi nígbà gbogbo, o sì tún gbọ́ pé ó sì tún mọ gbọ́ tèmi nígbà títí ayé àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ ni àní láìpẹ́ láì jìnnà, ẹ̀rí rere ayọ̀ mi ó di ohun tí ó bẹ̀rẹ̀ sí bújà búrata. Àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, títí ayé lèmi yóò mọ yìn ọ́, àì títí ayé lèmi yóò mọ gbé orúkọ rẹ ga, èyí tó rí pé oore rẹ lórí ayé mi kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n, kò ṣeé kàtàn. Àkàkàtàn ni oore rẹ Bàbá lórí ayé mi, àwa mọ́rìndì ni oore rẹ lórí ayé mi. Ògo Ní fún orúkọ rẹ, èyí ní fún orúkọ rẹ, ògo ní fún orúkọ rẹ. Atóbi jù, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Fàánú rẹ tí kò lẹ́gbẹ́ tí ò lójú wọn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Èyí tó pé láìpẹ́ láì jìnnà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run rẹ, Jésù Kristi, gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní àwọ̀ rẹ ni, àní ẹ̀rí rere ayọ̀ mi rẹ bẹ̀rẹ̀ sí bújà burata tó bẹ́ẹ̀ tí kì yóò ṣàyè láti gba ògo lórí orúkọ rẹ, ògo lórí orúkọ rẹ, ògo lórí orúkọ rẹ. Sáyè bí ìwọ ní orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó tayọ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú kí ni o? Àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó dára jùlọ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìdárí gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, àní fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́ nínú rẹ̀. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá sọ mí di mímọ́ nínú rẹ̀. Ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre. Nga nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àìní ìṣera yín lọ́kàn nínú oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ, ó yá ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ní gbogbo ọ̀nà, ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Ẹ̀yin ẹrógún torí àánú àti oore ọ̀fẹ́ yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo adébíjíṣẹ́ wà fi ìtara gba ilé yìí, káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa dúró lórí ẹsẹ̀ mi nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Èyí tí mo fi máa dúró lórí ẹsẹ̀ mi nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ̀ lábẹ́ bó ti wù kí orí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, àyè láti lè máa dúró lórí ẹsẹ̀ mi, àní nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ̀ lábẹ́ bó ti wù kí ó rí. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára láti òkè wá ni mo béèrè fún, Bàbá. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Ọlọ́run. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè máa dúró lórí ẹsẹ̀ mi, àní lábẹ́ bó ti wù kó rí nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ. Ó yá kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo tún àdúrà yẹn gbà. Ẹ wo tó ṣẹlẹ̀ yìí, àní èèyàn ń ṣàìsàn, ń kú lọ, ṣe mọ̀ pé nǹkan tó lágbára ni? Ṣùgbọ́n Jésù ṣe kí ni? Ó ní òun ti gbọ́, àṣẹ kì í ṣe fún ikú. Tí ó bá jẹ́ pé èèyàn bá jẹ́ ẹni tó ní agbára Ọlọ́run, tó sì kún fún Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kò lè ṣe ṣe láti gba ìmọ̀ra wípé ah ah, ìkẹ́ tí yẹn ti rí wípé lè kò sí àní-àní tàbí ṣùgbọ́n ikú ló kù tí ó kù. Kẹ́nìkan á máa sọ wípé náà kì í ṣe fún ikú, yẹ pé fún ògo ká lè yan Ọlọ́run lógo ni. Ètò túmọ̀ sí wípé yóò kú, ṣùgbọ́n á yan Ọlọ́run lógo síbẹ̀síbẹ̀. Nǹkan tí ò rọrùn láti gbà mọ́ra ni. Nǹkan tí máa mú kí ènìyàn, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n ṣubú níwájú Ọlọ́run. Yẹn ni pé ìṣòro, àwọn ìṣòro kan bẹ tó bá dé bá ènìyàn, ààyè ènìyàn gẹ́gẹ́ yóò ṣe kí ni o, yóò jà pù, yóò dàbẹ́ pé kóun gẹ́gẹ́ kọ́ lọ kú dànù. Àmọ́ àwọn ènìyàn tí wọ́n ti ya wèrè, kì í sọ̀rọ̀ wọn ni wọ́n pé mo ti sálábàápàdé wọn, wọ́n ya wèrè nítorí ìṣòro kó tó dé bá wọn lójijì. Wọ́n wò pé, wọ́n kàn wò báyìí pé kí ni àwọn lè ṣe, ibi tí wọ́n ti gbé wò pé ah, kí ni táwọn lè ṣe báyìí, lójú ẹsẹ̀ ọpọlọ wọn ṣe kí ni, ó dàrú, wọ́n ya wèrè lójú ẹsẹ̀. Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá bẹ nínú ayé rẹ, tí ń bẹ nínú ayé mi, tí iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí ń jò nínú ayé rẹ, tí ń jò nínú ayé mi, kò sí ohun tó lè dé bá ayé rẹ. Ọmọ yẹn Ọlọ́run lógo síbẹ̀ ni, ò ní kú olójú ọ̀nà, kò sí tí sórí ẹ̀mí sẹ́jà níbi bí mi ṣe wáyé. Àwọn yẹn ti fi gbogbo nǹkan lọ̀ mí, kò sí tí mo ti fi lọ̀ mí tán wípé ah, èèyàn dúró lásán, èèyàn ṣe kí ni lásán. Ò dáhùn kan tí ọmọ fún wọn náà ni wípé kí ni, kò sí ohun tó wà tó ṣòro fún Ọlọ́run láti ṣe.
Ènìyàn lóhun tó ṣòro fún wa, ṣùgbọ́n ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run ni. So àmọ́ èyí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni sẹ́ni gbogbo tí mo là kọjá tipẹ́tipẹ́ ní ti ṣe kí ni sọ pé ìrìn àjò Kìrìsìtẹ́nì ó tó gẹ́. Èwo ni kí èwo ni ìpọ́nilójú gbogbo gbà, èwo ni ẹ̀sìn gbogbo gbà, èwo ni ìyà ojoojúmọ́, èwo ni kí ọmọ ṣe wàhálà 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 wàhálà, kọ́ máa jẹ́ pé gbogbo ẹ̀rọ rẹ̀ wà bí ọjọ́ dọ̀rọ̀ àwọn onítẹ̀lọ, àwọn èjìká ní tẹ̀lọ, wàhálà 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 pa ó tó gẹ́. Kí ló dé? Ṣùgbọ́n nítorí wípé kí ni Ọlọ́run ò fi mí sílẹ̀ ní èmi nìkan, ó ń kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó ń jẹ́ kí n máa ní ìran wípé ọmọ fọkànbalẹ̀ yóò ṣe kí ni, yóò dára. So káwọ́ méjèèjì sókè. So tí wọ́n bá ní kó béèrè fún agbára, tèmi yé mi o, tí mo ń là kọjá ni, tí mo sì tún wà nínú rẹ̀ ni agbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run ló sì sọ mí di ẹni tó sì dúró lórí ẹsẹ̀ mi síbẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, èyí lè sí lórí ẹsẹ̀ mi di bí mo ṣe ń wà. Tí ó bá sí agbára Ọlọ́run, tí ó bá sí ẹ̀mí mímọ́ Ọlọ́run ni, èyí lè dúró lórí ẹsẹ̀ mi. Nítorí pé ní tí wọ́n tójú mi ń rí pẹ̀lú àwọn kan tí mo ń là kọjá kì í ṣe kékeré, kì í ṣe nǹkan tí èmi máa ròyìn sí. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ṣé kí ni? Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò sọ mi di alágbára nínú rẹ, tí kò yóò ṣe ohunkóhun kan tí yóò lè mú mi kúrò lójú ọ̀nà rẹ àbí yẹsẹ̀ kúrò nínú iwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún àkọ̀tun ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó tayọ tó ga jùlọ, àní tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi kúrò níwájú rẹ, tí ó lè mú mi kúrò lójú ọ̀nà rẹ, tí ó lè mú mi kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ọlọ́run ẹlẹ́dàá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lójijì. Látòrí tẹ̀mí mọ́, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè mú mi kúrò níwájú rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tó lè mú mi kọ̀yìn sí ìwọ Ọlọ́run alààyè, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tó lè mú mi yapa àní kúrò nínú ìfẹ́ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kẹrin la wà, ẹlẹ́ẹ̀kẹta, à ń lọ sórí ẹlẹ́ẹ̀kẹrin. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún agbára rẹ, èyí tí ọ̀rọ̀ rẹ yóò fi mọ́ sọ agbára mi di ọ̀tun lójoojúmọ́ bí mo ṣe ń gbọ́. Èyí tí ohùn rẹ tí mò ń gbọ́, ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ yóò fi mọ́ sọ agbára mi di ọ̀tun, yóò fi mọ́ sọ iná ẹ̀mí rẹ nínú ayé mi di ọ̀tun, kó tó mọ jò ti ju bó ṣe ń jò lọ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nígbà tí ó sọ ọmọ, tí ó mọ sọ ọ̀rọ̀ rẹ, àní tí ọ̀rọ̀ yóò fi mọ́ ọ̀rọ̀ rẹ sọ ayé mi di ọ̀tun nígbà gbogbo nínú rẹ, tí ó mọ ọ̀rọ̀ rẹ sọ mi di alágbára ọ̀tun nínú rẹ, tí ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́, èyí tí ọ̀rọ̀ ohùn rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ yóò mọ sọ agbára mi di ọ̀tun lójoojúmọ́, àní yóò mọ sọ ní ẹ̀mí mímọ́ rẹ di ọ̀tun lójoojúmọ́, yóò mọ mú kí ní ẹ̀mí mímọ́ rẹ àtàgbára nínú ayé mi kó tún mọ pọ̀ sí, kó tún mọ gbilẹ̀ sí, kó tún mọ gbòòrò sínú ayé mi lójoojúmọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí tí ó mọ mú kí ọ̀rọ̀ rẹ, ohùn rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ kó mọ sọ mí di alágbára nínú rẹ ju àti wá lọ, àní kó mọ sọ mú mi pọ̀ sí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ lójoojúmọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Béèrè fún, à ń lọ nígbà kelo? Ìgbà karùn-ún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ dúró de àkókò rẹ. Ẹ rí i pé lánàá a sọ wípé kò tọ́ fún ènìyàn àbí ohunkóhun kan tí ṣiṣẹ́ ọwọ́ láti máa sọ fọ́lọ́run wípé àkókò mi ò tí tó, nígbà tọ́lọ́run bá ní kó ṣe nǹkan lákòókò kan. Ṣùgbọ́n Ọlọ́run lè sọ fún èèyàn pé wò ó, ṣe sùúrù, àkókò mi ò tí tó láti dán lò. Iná ló ṣẹlẹ̀. Igi ọ̀pọ̀tọ́ kò yẹ kó sọ fún Jésù wípé àkókò òun ò tí tó, ṣùgbọ́n igi ọ̀pọ̀tọ́ sọ fún Jésù wípé àkókò òun ò tí tó. Kí ló ṣẹlẹ̀ sí? Ó gbẹ dànù. Ṣùgbọ́n lónìí Jésù wípé kò tí ì tó àkókò láti rí ti Lásárù rò. Àkókò bọ́ láti rí ti Lásárù rò. Mo kí ló ṣẹlẹ̀ sí Lásárù? Nígbà tá a bá tẹ̀síwájú nínú ẹ̀kọ́, a rí wípé Lásárù ó kú, ṣùgbọ́n tó jí dìde padà. Káwọ́ méjèèjì sókè. Ìta ń sọ ni wípé agbára láti lè mọ dúró de àkókò Ọlọ́run. Àkókò Ọlọ́run ló pé jù. Tọ́lọ́run bá sọ pé nísìn dolówó, má sọ wípé ìyìn tí kàwé tán.
Tọ́nà bá ní ìgbà tó bá kàwé tán ló tó dolówó, mọ́ sọ wípé ó ti jìnnà jù. Òun tó ní kó lówó nísinsìnyí, ọmọ òpó tí kàwé tán tó fi ní kó lówó nísìn. Òun tó sọ pé kó o ṣe sùúrù dìgbà tó bá kàwé tán, ọmọ rí pé ẹ̀bùrẹ̀ tí ń pè ọ̀nà jìn tó kò kàwé tán, ṣùgbọ́n ní kó ṣe sùúrù. Ó yẹ òun ló mọ ìgbà àti àkókò, òun ló ń ṣàkóso ìgbà àti àkókò. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ dúró de àkókò rẹ̀, èyí tí mo fi lè mọ ṣe gbogbo nínú àkókò rẹ̀, èyí tí àti mọ ṣe àti mọ dúró de àkókò rẹ̀ àti mọ ṣe gbogbo nínú àkókò rẹ̀ kò fi ní nira fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ dúró de àkókò rẹ̀, èyí tí èmi fi lè mọ ṣe gbogbo nínú àkókò rẹ̀, èyí tí kò fi ní ro mi lójú, kò fi ní nira fún mi, àì láti mọ dúró de àkókò rẹ̀ àti láti mọ ṣe gbogbo nínú àwọn àkókò tí Ọlọ́run bá pè fún. Bá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Láti orí tẹ̀mí wá pọ̀ tún mi kì fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àì láti orí tẹ̀mí wá pọ̀ tún mi kì fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àì láti lè mọ dúró de àkókò rẹ̀ àti láti lè mọ ṣe gbogbo ní àwọn àkókò rẹ̀, àì láti mọ lè mọ láti mọ kí ìnira kó bá mi, àì láti mọ dúró de àkókò rẹ̀ àbí láti mọ ṣe gbogbo ní àwọn àkókò tí wọ́n bá pè fún. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi fi mọ gba ìyanu lójoojúmọ́. Amen.
Amen.
Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi fi mọ ṣe kí ni o, yóò fi mọ gba ìyanu rẹ̀ lójoojúmọ́. Tí agbára Ọlọ́run bá ń bẹ nínú ayé náà, tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń jò nínú ayé náà, ojoojúmọ́ láyé yóò mọ gba ìyanu ayọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí ayé mi fi mọ gba ìyanu ayọ̀ lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ayé mi fi mọ gba ìyanu rẹ ní ojoojúmọ́, èyí tí ayé mi fi mọ gba ìyanu rẹ ní gbogbo gbà, èyí tí ayé mi fi mọ gba ìyanu rẹ ní òrèdóòrè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí, èyí tí ayé mi fi mọ gba ìyanu rẹ ní ojoojúmọ́, èyí tí ayé mi fi mọ gba ìyanu rẹ ní òrèdóòrè, èyí tí ayé mi fi mọ gba ìyanu rẹ ní gbogbo ọ̀nà, níbi gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Fi ìtara gbà. Tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, gbọ́ mi, kò sí ohun kan tí Ọlọ́run dá, kò sí ohun kan tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè tí ò ní mọ jíṣẹ́ ayọ̀ fún ọ. Ohun gbogbo tí Ọlọ́run dá, ọ̀kan kò lè gbàbọ̀dè bí tì ọ́. Ohun gbogbo tí Ọlọ́run dá, ọ̀kan kò lè ṣiṣẹ́ bí fún ọ. Èyí tó bá sì fi lè mú tí gbogbo tí Ọlọ́run dá, tí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àyè bá ti ń jíṣẹ́ ayọ̀ fún ọ, kò sí ẹnìkankan tó lè ṣe ọ níbi. Nítorí pé kí ni gbogbo tí àwọn èèyàn fi ń ṣiṣẹ́ ibi, ewé àti egbò tí wọ́n ń lò, oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lóògùn, omi, èpè, ewé, igi, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, gbogbo wọn kò sẹ́yìn igi, ewé, egbò, òróró àti nǹkan wọ̀nyí. Gbogbo nǹkan wọ̀nyí, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni wọ́n. So tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run bá ti ń jíṣẹ́ ayọ̀ fún ọ, tí gbogbo tí Ọlọ́run dá bá ti jẹ́ ohun tó ń jíṣẹ́ ayọ̀ fún ọ, tó ń ṣiṣẹ́ rere, tó múrò ìyàwó ọ̀nà ayé rẹ, tó ń ràn lọ́wọ́, ó túmọ̀ pé gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, ó bàjẹ́ ní ayé rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Gbogbo ẹni tó bá kóra wọn jọ pọ̀ nípa ibi nípa títí ẹ, wọ́n mọ̀ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá dúdú, wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹun, nítorí pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́ẹ̀keje lélẹ́yìí o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mi lóore. Àdúrà rẹ̀ dá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí gbogbo àwọn tí ń ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, wọ́n fi máa kọjú sí mi, ṣe mí lóore, àní wọ́n fi máa ràn mí lọ́wọ́, wọ́n fi máa gbárùkùtì láti máa ṣe mí, láti máa ràn mí lọ́wọ́, àní wọ́n fi máa jíṣẹ́ ayọ̀ fún mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àní kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, kí ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, àní kó máa kọjú sí mi, ṣe mí lóore, Àní kí wọ́n mọ dìde fún ìrànlọ́wọ́ mi, àní kí wọ́n mọ jíṣẹ́ ayọ̀ fún mi ní gbogbo ìgbà. Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Kí gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, kí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní kó bẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, àní kó bẹ̀ sí kojú sí mi ṣe mí lóore, àní kó bẹ̀ sí díje fún ìrànlọ́wọ́ mi, àní láti sọ mi di gbígbó àti ní àti gbígbòrò fún rere, àní láti mọ sọ mi di ogun ńlá àti ológun ńlá ní orúkọ yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀run rere mi ṣí. Àṣẹ Ọlọ́run ní ilẹ̀ ọjọ́ òní fi mọ́. Àṣẹ Ọlọ́run kan náà ni mo pa. Ó yá, ilẹ̀ ọ̀run rere mi gbogbo, ó yá, ṣí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ètò pé àṣẹ Ọlọ́run ní ilẹ̀ ọjọ́ òní fi mọ́. Ó yá, gbogbo tí ń ṣe ọ̀run rere mi, ó yá, ṣí pátápátá láìkù síbi kan. Gbogbo tí ń ṣe ọ̀run ìgbéga mi, ó yá, ṣí pátápátá láìkù síbi kan. Àní gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi, ó yá, ṣí ní orúkọ Jésù Kristi. Àní àṣẹ Ọlọ́run ní ilẹ̀ ọjọ́ òní fi mọ́ o. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ọ̀run ṣe rere mi, ó yá, ṣí. Gbogbo ọ̀run ìgbéga mi ṣí. Gbogbo ọ̀run àṣeyọrí mi ṣí. Gbogbo ọ̀run ìṣelógo mi ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ Ọlọ́run ló mú ọjọ́ òní kó bẹ̀rẹ̀ sí yọ báyìí. Ọjọ́ òní yóò sì yọ, gbogbo ojú yóò sì rí, òòrùn ó yọ, ìmọ́lẹ̀ yọ mọ́lẹ̀, gbogbo ayé yóò rí òòrùn tòní. Ó yá, wọn náà pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, bí àṣẹ Ọlọ́run ṣe mú kí ọjọ́ òní ó yọ, tí òòrùn ó sì yọ, tí gbogbo tí ṣe ọwọ́ rẹ̀ yóò sì farahàn nínú rẹ̀. Ó yá, àṣẹ Ọlọ́run kan náà ni mo pa. Ìran rere mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ ní ìsinsìn. Ó yá, bẹ̀rẹ̀ sí farahàn láti ìsinsìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú àṣẹ Ọlọ́run ní ọjọ́ òní bẹ̀rẹ̀ sí ní yọ, òòrùn ó yọ, àní ìmọ́lẹ̀ ó mọ́lẹ̀, gbogbo ojú yóò sì rí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Àṣẹ yẹn kan náà ni mo wá pa báyìí o. Mo wọnú májẹ̀mú agbára Ọlọ́run lọ. Gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo ní orúkọ Jésù Kristi, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, ó yá, bẹ̀rẹ̀ sí farahàn, bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, ó yá, bẹ̀rẹ̀ sí farahàn, bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, bẹ̀rẹ̀ sí farahàn. Gbogbo tí ń ṣe ìran rere mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, ó yá, bẹ̀rẹ̀ sí farahàn, ó yá, bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, bẹ̀rẹ̀ sí farahàn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ ń gbà, èmi gbà tèmi o, tí ó kù sí ọ lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ọjọ́ òní ṣe yọ pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè, tí oòrùn yóò farahàn, yóò ṣiṣẹ́ tiẹ̀, òṣùpá yóò farahàn, yóò ṣiṣẹ́ tiẹ̀, ìràwọ̀ yóò ṣiṣẹ́ tiẹ̀ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ìṣerere mi nípa agbára àti àṣẹ Ọlọ́run, ó yá, bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ láti ìsinsìnyí lọ ní ọ̀tun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ òní ṣe yọ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, òòrùn yóò yọ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, òṣùpá, ìràwọ̀, gbogbo wọn yọ nípa agbára àti àṣẹ Ọlọ́run. Kálukú ó sì ṣiṣẹ́ wọn, ó sì ṣàṣeyọrí wọn. Ó yá, àṣeyọrí ìṣerere mi, ìṣerere mi gbogbo, àṣeyọrí mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Níkọ ní àkọ̀tun agbára, àní pẹ̀lú ògo Ọlọ́run alààyè, àní àṣẹ ìṣerere mi gbogbo, àṣeyọrí ayọ̀ mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àṣeyọrí ayọ̀ mi, ìṣerere ayọ̀ mi, ó yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ ní àkọ̀tun, ó yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ ní àkọ̀tun pẹ̀lú agbára ọ̀tun láti òkè wá. Ó yá, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ó yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ, àṣeyọrí ayọ̀ mi, ìṣerere mi gbogbo, ó yá, bẹ̀rẹ̀ ní àkọ̀tun láti ìsinsìnyí lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn mi, gbogbo ẹ̀yin agbárùkù tì mí láti sọ mi di ológo ńlá, láti sọ mi di ogun ńlá, láti sọ mi di aláṣeyọrí ńlá, láti mú gbogbo ìran rere ayọ̀ mi wá sí ìmúṣẹ, láti mú kí gbogbo àṣeyọrí ayọ̀ mi kó já sí ìrọ̀rùn fún mi. Ibi gbogbo tẹ́ wà, ọ̀run bùkún ìgbéga àṣeyọrí yín ó ṣí. Gbogbo tí ń jẹ́ ìkorò ayé yín, Ọlọ́run fòpin sí i. Ìdààmú ayé yín dópin. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere báyìí. Kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún yín mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn mi, àní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí láti bí mi láti Síónì wá, láti sọ mi di ogun ńlá, ológo ńlá, àní olókìkí ńlá, àní láti sọ mi di ẹni òkè pátápátá, láti mú mi kúrò ní ẹni ilẹ̀, àní láti mú gbogbo rere mi gbogbo wá sí ìmúṣẹ láì mú ní àkàndá dání, láti mú àṣeyọrí mi gbogbo, ó yá, fìdí múlẹ̀ láì mú ní àkàndá dání, láti mú ìrírí ayọ̀ mi gbilẹ̀ sí nípa agbára àti àṣẹ náà. Ó àní ọ̀rọ̀ àti àṣẹ nílò ní orúkọ Jésù Kristi. Ogun jíjà yẹn dópin, àní nípa agbára àti àṣẹ, ogun jíjà yẹn dópin, Ọ̀run ṣe rere ayọ̀ yín gbogbo ó ṣí pátá. Gbogbo tí ń jẹ́ ìnira, ìkorò, wàhálà, ìdààmú ní ayé yín, ọ̀ní Ọlọ́run fòpin sí, Ọlọ́run fòpin sí pátápátá. Àní ṣùgbọ́n ayé yín ọ̀rá ó dópin pátápátá. Ọlọ́run bẹ ayé yín wò, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ìtura ìdíbà ayé yín ọ̀yá ní orúkọ Jésù. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, àní bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, àní bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní láti mọ jísà ayọ̀ mi fún mi gẹ́gẹ́ bí àṣà àti ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí pé ìrẹ́ ọ̀rẹ́ láti bí mi láti ṣóni wa òun rán àwọn olùrànlọ́wọ́ àti alátìlẹyìn sí mi lórúkọ ẹ̀bẹ̀ jísà ayọ̀ mi fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gba eléyìí. Àwọn gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní ọ̀tá ògo àti àṣeyọrí mi àti ìran rere mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní anilára ayọ̀ lẹ́nu ògo àti ìran rere mi, láìsí àní tàbí ṣùgbọ́n, bí ìrọ̀jò ní ṣe mọ́, ọ̀yá òkú yìí ni kí wọ́n lọ gbé bò. Àdúrà dídà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ìran rere mi, ọ̀tá àṣeyọrí mi, ọ̀tá ògo mi, ọ̀tá iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, ọ̀tá ṣọ́ọ̀bù mi, ànínára ayọ̀ nínú ayé mi, tẹ́ gbógun tì mí, tẹ́ fogun jà mi, tẹ́ fogun jà ṣé mi, tẹ́ fogun jà ìdílé mi, mọ̀ láti àkókò yìí lọ, bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá òkú yìí kọ́ bẹ̀rẹ̀ sí gbé mi báyìí. Àbí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, òkú yìí kọ́ mọ́ gbé bò. Ẹ̀yin tó jẹ́ tí a sàn, àní bí ilẹ̀ ọjọ́ ṣe mọ́, ọ̀yá àìsàn tẹ̀ ní sàn nínú rẹ̀ títí gbogbo ọjọ́ ayé yín, ọ̀yá ẹ wọnú rẹ̀ lọ báyìí. Ẹ̀yin tí wèrè, ọ̀yá àní wèrè tí ẹ wọ̀ lọ, àní tẹ̀ ní sàn nínú rẹ̀ títí gbogbo ọjọ́ ayé tó tẹ́ fi kúrò ayé, ọ̀yá ẹ wọnú rẹ̀ lọ báyìí. Ẹ̀yin tẹ́ kùn tẹ́ lọ tẹ́ sì parẹ́ máa yára, ọ̀yá àní ṣe ọ̀yá láti ọ̀yá bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, ẹ lù ú lọ, àní báyé ìrìnàkẹ́ ìrìnàkẹ́ sì parẹ́ máa yára ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, wàláyé rẹ, ohùn rẹ, yóò tún mọ fọ nínú ìdìbò ṣe ń fọhùn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, wàláyé rẹ, títóbi rẹ, ohùn rẹ, ọ̀rọ̀ rẹ, àní ìdarí àti ìṣàkóso rẹ nínú ilé. Olúwa, jẹ́ ó tún mọ farahàn bó ṣe farahàn lọ, wàá tún mọ fi hàn bó ṣe fi hàn lọ, wàá tún mọ jẹ́rìí wáyé bó ṣe jẹ́rìí lọ, wàá tún mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára lọ, wàá tún mọ yin arógo bó ṣe yin arógo. Jẹ́ kí gbogbo ògo yóò tún mọ jẹ́rìí bó ṣe jẹ́ tìrẹ lọ. Nǹkan wàá tún mọ fi ara rẹ hàn pé ìwọ ni Ọlọ́run àti alágbára bó ṣe fi hàn lọ, wàá tún mọ jẹ́ olùdarí àtàkóso gbogbo bó ṣe jẹ́ lọ, kí ògo yóò sì mọ jẹ́rìí bó ṣe jẹ́ tìrẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, èyí tí Ẹ̀mí Mímọ́, ó gbé ayé wa ró, ó gbé ayé wa ga. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àti àwa àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ní orúkọ Jésù Kristi, ọ̀run ṣe rere ẹnìkọ̀ọ̀kan wa, ó ṣe pátápátá. Nítorí pé ọ̀rọ̀ Olúwa ni, ohun Olúwa ni, Ọlọ́run àwọn ogun ló wí bẹ́ẹ̀. Ó ní ẹ fi èdè mi, èmi ó sì ṣí àwọn fèrèsé ọ̀run, sí èmi ọ̀bà ní sí àwọn fèrèsé ọ̀run sọ kí mo sì túbùkún jáde tó bẹ̀ tí kò sí láti gbà. Ọ̀run ṣe rere ẹnìkọ̀ọ̀kan wa, ó yá, ó ṣe pátápátá fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ tí mo rẹ̀ ó ṣí ọ̀run ṣe rere ẹnìkọ̀ọ̀kan wa sí pátápátá. Ìbùkún àtọ̀dọ̀ Ọlọ́run wa, ó yá, ó tú jáde fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ayé wo tó mọ ìkúra àti ìdààmú mọ́. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah, ògo fàyè.
Àmín.